Aláròye máa wí o.
Wọ́n ká ìbọn mọ́ Ògúnmọ́lá lọ́wọ́ nílùú Ọwọ́ ló bá ń ṣẹ́jú pákó. Afurasí adigunjalè kan tí wọ́n porúkọ rẹ̀ ní Ògúnmọ́lá Olúwaṣọ́lá lọ́wọ́ àwọn agbófinró ti tẹ̀ nílùú Ọwọ́ lẹ́yìn tí wọ́n ká ìbọn ìléwọ́ kan mọ́ ọn lọ́wọ́. Ọkùnrin ẹni ọdún 32 yìí, ẹni tó ń gbé ládùúgbò Ìdásẹ́n nílùú Ọwọ́ níjọba ìbílẹ̀ Ọwọ́ ni wọ́n mú níbi táwọn ọlọ́pàá ti ń ṣàyẹ̀wò àwọn ọkọ̀ lójú ọ̀nà Ọwọ́ sí Ute ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2026 yìí. Nígbà tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú ipasẹ̀ àtẹ̀jáde tó fi ránṣẹ́, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ní àwọn agbófinró tó ń gbógun ti àwọn ajínigbé ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n rí àfúrásì ọ̀hún mú pẹ̀lú nǹkan ìjà olóró tó fi ń ṣiṣẹ́ ibi tó ń ṣe. Ó ní ìbọn ìléwọ́ náà làwọn ẹ̀ṣọ́ aláàbò kọ́kọ́ rí níbi tí àfúrásì ọ̀daràn náà fi pamọ́ sí kí wọ́n tóó tún rí ọta ìbọn mẹ́rin tó kó pamọ́ síbì kan lára rẹ̀. Ó ní ìwádìí ti fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀kan lára àwọn afurasí ọ̀daràn tí kì í jẹ́ káwọn èèyàn àgbègbè náà sinmi ni. Àbáyọ̀mí ní lọ́gán ni wọ́n ti wọ́ ọkùnrin yìí lọ sí tẹ̀sán láti gbọ́ ọ̀rọ̀ kí wọ́n sì gba ọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu rẹ̀. Agbẹnusọ àwọn ọlọ́pàá ọ̀hún ní ìwádìí sì ń tẹ̀síwájú lórí ẹ̀sùn tí wọ́n fi kan Ògúnmọ́lá, nítorí ó ti di dandan káwọn agbófinró ó mọ húlẹ̀húlẹ̀ ibi tó ti rí ìbọn náà, ohun tó fi ń ṣe tàbí ohun tó fẹ́ lọ́ọ́ lò ó fún lọ́jọ́ tọwọ́ pálábá rẹ̀ ségi. Ó ní àwọn tún gbọ́dọ̀ ṣe ìwádìí iye àwọn tó ti digun jà lólè, àwọn tó ti jí gbé àti gbogbo àwọn iṣẹ́ ibi tó ti lò ó fún lágbègbè ìlú Ọwọ́ tọ́wọ́ ti tẹ̀ ẹ́. Ó ní bákan náà làwọn tún gbọ́dọ̀ mọ àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀, èyí tí yóò ran àwọn lọ́wọ́ láti rí wọn mú ní gbogbo ibi tí wọ́n bá wà kí wọ́n lè fojú balẹ̀-ẹjọ́ lápapọ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí.